Ẹ kú dédé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń bá èèyàn kan sọ̀rọ̀ generally nípa àwọn ọmọ wa pé wọn ò fẹ́ marry. Kì í ṣe pé wọn ò fẹ́ marry náà, but a lot of things are going on now tó yẹ pé kò fẹ́ jẹ́ kí àwọn ọmọ yẹn tètè marry. Àwọn míì fẹ́ marry, but wọn ò tí ì rí ẹni tí wọ́n fẹ́. Onítọ̀hún wá sọ fún mi pé àwọn obìnrin ò pé ó yẹ kó tètè marry o, nítorí ilẹ̀ obìnrin ò ń pẹ́ ṣú. Ilẹ̀ obìnrin ò ń pẹ́ ṣú. Mo ní tòótọ́ ni, ilẹ̀ obìnrin ò ń pẹ́ ṣú, ilẹ̀ ọkùnrin pàápàá ò ń pẹ́ ṣú. Mo ní cast your iron while it's hot. So èmi o, tẹ́lẹ̀tẹ́lẹ̀, I always tell my kids that marriage, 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 but I'm not going to push àwọn ọmọ mi sí marriage. I want them to be married. I want them to have kids, but I'm not pushing them. Ilẹ̀ obìnrin ò pẹ́ ṣú, mi ní máa fi kọrin sáwọn ọmọ mi létí kó má lọ yan nǹkan tí wọ́n ò fẹ́, kó má lọ yan nǹkan tí wọ́n máa kábàámọ̀ fún, because gbogbo nǹkan tó máa ń sọ fún wa ní Nàìjíríà nìyẹn, tó jẹ́ pé àwọn obìnrin, a máa ń think pé we are lesser than men, but kì í ṣe àwọn ọmọ ìsinyìí o. Àwọn ọmọ ìsinyìí ò ronú bẹ́ẹ̀ o, because wọ́n believe pé kò sí nǹkan tọkùnrin ń ṣe tóbìnrin ò lè ṣe o. Àìmọye àwọn ọmọ wa náà ní sí tó jẹ́ pé wọ́n fẹ́ marry. Ìkan tiẹ̀ lọ síbi tó ti ń ra sperm ní, ó ra sperm, ó dẹ̀ bímọ yẹn, ó tọ́jú ọmọ yẹn. Ó ní because àwọn ọkùnrin ti break heart òun títí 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 tí pé òun ò dẹ̀ fẹ́ bímọ fún kankan nínú wọn tó jẹ́ pé wọ́n máa máa wá, wọn ò ní jẹ́ kí ọkàn òun balẹ̀. Kò dẹ̀ ní oore kan tó tún fẹ́ ṣe fọ́mọ yẹn, pé òun rather bí ọmọ tóun fẹ́. Ó dẹ̀ ti bímọ yẹn, ọmọ kan ọkùnrin, ó dẹ̀ ń tọ́jú ẹ̀. Kì í ṣe pé mo sọ pé ó dáa o, kì í ṣe pé mo sọ pé kò dáa o, torí àwọn èèyàn máa ń tàn gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá sọ nìyẹn. Ó ní but nǹkan tó wù òun nìyẹn, choice ẹ̀ nìyẹn. So mi dẹ̀ lè gbẹ́rù ẹlẹ́rù rò ń sìn kí n fa tèmi sí ọwọ́. But ilẹ̀ obìnrin ò ń pẹ́ ṣú. Èmi ò ní fi kọrin fún àwọn ọmọ mi o, torí mi fẹ́ kó lọ regret nǹkan tó bá fẹ́, kó lọ wà in a haste, kó lọ wá lọ gbé nǹkan tí kì í ṣe tiwọn, kó má lọ gbé igi olóyin tó máa máa ta wọ́n nínú ilé. Àìmọye àwọn ọmọ wa ń sìn tó wà nínú marriage tó jẹ́ pé they are not happy, but wọn ò lè sọ fún wa nítorí pé kí la fẹ́ sọ? Because a lot of nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí bí ọkùnrin ṣe lè fi ìyà jẹ èèyàn tó nígbà míì Nàìjíríà, wọ́n máa ní kó forí tì ní. Ilé ọkọ, ilé ẹ̀kọ́, bẹ́ẹ̀ pé wọ́n kọ́yàn láti ilé èèyàn kéèyàn tó fọkọ. So ilé obìnrin ò ń pẹ́ ṣú, ilé ọkùnrin náà ò pẹ́ ṣú. Kì í ṣe fún ti marriage nìkan, fún iṣẹ́ náà, ṣiṣẹ́ nígbà tó yẹ kó lè ṣiṣẹ́, because èèyàn bá ti darúgbó, èèyàn ò lè farúgbó ara ṣiṣẹ́. So ilẹ̀ obìnrin ò ń pẹ́ ṣú. Ó yẹ kó combine ẹ̀. Ilẹ̀ ẹnikẹ́ni kò ń pẹ́ ṣú. Kí èèyàn ṣe nǹkan tó máa ṣe on time, kí èèyàn lè relax at old age. Kò yẹ kó relate mọ́ marriage nìkan, because marriage ò equate happiness. No, no, no. Àwọn kan wà nínú marriage ńsìn tó yẹ pé tí wọ́n bá mọ nǹkan tó ń go through, Olúwa ò ní gbàdúrà ẹ̀ fún tayàn. Àwọn kan dẹ̀ wà single, they live well. Wọ́n máa lọ síbi tó fẹ́ lọ nígbà tó fẹ́ lọ. Kò sí pé ṣé ọbẹ̀ wà nílé, ṣé oúnjẹ wà nílé, ibo ló ti bọ̀, ibo ló ń lọ. Tó yẹ pé ìjà lójoojúmọ́, because àwọn ọkùnrin míì, they are abusive. Obìnrin míì náà wà abusive fọkọ wọn o. Ká má sọ pé ọkùnrin nìkan, torí gbà mí we focus on men alone. Some women too, bíi Holyfield ni wọ́n, bíi Mike Tyson, like ìjà. Ọlọ́run ní mú gbogbo wa. Àní fẹ́ ọkọ lọ́kọ, àní fàyà láyà tiwa lọ́lọ́run máa ṣe fún wa. But kíyàn farabalẹ̀, kíyàn farabalẹ̀ kó choose well. Kò sí ẹni tó máa choose the perfect ọkọ o. Kò dẹ̀ sí ẹni tó máa choose perfect ìyàwó o. Kò sí, àfi ká máa tanra wa jẹ o. But we work along with each other. Tí communication bá ti wà, tí ìfẹ́ dẹ̀ wà, tí iṣẹ́ wà, because a lot of relationship, nǹkan tó ń béèrè tó máa ń break wọn jù ní finances. Kí nǹkan máa ṣiṣẹ́, kí nǹkan sọ pé òun ò fẹ́ ṣiṣẹ́, kó ṣọ̀lẹ, or no communication. But èmi ò ní fi òwe yẹn kọrin fáwọn ọmọ mi ò pé ilẹ̀ obìnrin ò ń pẹ́ ṣú. Ọlọ́run á jẹ́ kó yàn tó dáa, because I don't want them to rush into any marriage. Tó bá rush into any relationship, ó máa rush out ni. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.